Káyè wo ojú lomi dìke ni ìná lọ́nà yìí. Kétsegbo àníbẹ̀ òkè tọ́ nọmí ètò ńlẹ̀ yẹ kókó ǹdé ntì òkè àmọ́sílà yín gbọdọ̀ bẹ́ẹ̀ di tèmi àti tún.
Òyìnbó ọkà tó wọ́n pàṣẹ fún èmi ilẹ̀ bàbá wa ògbóni ẹni mi wà. Ní sùúrù lọ gbọ́ mi dáadáa o. Wò ó ké báyìí pòtò ní. Èmi ni wọ́n bá níbi ilẹ̀ bàbá wa ní lásìkò ayé tó ọba rẹ̀ kọjá ní ọmọ oko tó bẹ́ẹ̀.
Ẹ ìmọ̀ níbà ìfòtò ní kétsegbo yẹ bàbá yìí bẹ́ẹ̀ gbòtó ló kó kú èkè fọ́ fún ní kọ̀sọ́ ní ká yìí bẹ́ẹ̀ bọ́lẹ̀ lọ́tọ́ ní òkè pè ní dídí sí.
Ń bí wù mí ẹ̀ ni màá mọ lẹ́sìn màá fẹ́ ní gbàǹbá yẹn ni àmọ́ nǹkan fẹ́ ni o ọmọ ní ndókòlé lábẹ́ gẹ́ mọ́kọ́ mẹ́.
Ẹ mọ̀.
Gbogbo tẹ gbọ́ abẹ o tè é wà bẹ́ẹ̀ tó yẹ ní kòkó ẹ̀hún ìyá lọ́lẹ̀ bẹ́ẹ̀ ni fún jókòó. Nǹkan sí èmi ò múlẹ̀ sí èmi ò lọ́nu o.
Ẹ bẹ́ẹ̀ ò ti ní Akíntọ́lá àwọn dìde wọn àbí ègbò kọ̀ọ̀kan inú èmọ́lẹ̀ mú èmi wọn gbọ́ lọ́nu bẹ́ẹ̀ ṣe kọ̀ọ̀kan òun náà kọ́ pa yín fún yín.
Ẹ ọmọ níwe ẹgẹ ẹmẹ yẹn ń jókòó lábẹ́ bẹ́ẹ̀ ẹ ìmúlẹ̀ sí wọn sí bẹ́ẹ̀ òun ò sí ń bà dínkù ògbóni ẹ ọkùnrin nù.
Ẹ ọkọ̀ mi bẹ́ẹ̀ kọkọ̀ mi kọkọ̀ mi ọ̀nà kàní wa ẹ̀.
Ẹ nọ.
Máa yín padà.
Ẹ àbí ni wa ẹ wà ní èèlà mi.
Ẹ nọ.
Àbí ni wà èmi ni màá ń pàṣẹ fún àfa.
Kéche yín.
Afọ̀ náà Ọlọ́run ó ní ké bọ̀jì nì kéṣe gbo bẹ́ẹ̀ àkìkọ́ lákún gbo kàbí fún chígídí gbo kọ́kọ́ nǹkan ẹ̀ ń bẹ̀yìn náà.
Àì kò sí ni.
Yé igbó bọba tọ̀lẹ̀ sí àyè tí wọ́n ń lọ lọ́wọ́ nà yín kéṣe gbo kọ̀ àná kọ́ mọ́lẹ́ sí làpàlà bẹ̀ gbó làpàlà tèmi ní òwò náà kọ́ mọ́lẹ́ sí ní àyè bọ̀ fún èmi kọ̀fọ́ náà pé náà ń dè mí sí ìjọ sùn bẹ́ẹ̀ ọ̀hún tí mo ní fódì kò nǹkan àdúgbò fún àgọ́ fún yàn ọjọ́ olùgbò mi.
Lèmọ́mù èbè yìí níbi lé nǹkan yòó lẹ̀ fún ẹnìkejì ẹ̀ ilẹ̀ nílẹ̀ ọba wa.
Alihamdulilayi mina shaitani rọ̀bìnà. Èyí ni ọmọ pípé ni wà, ọmọ pípé ni wà, ọmọ ìjọ pípé ni wà. Ọlọ́run kó mú omi tútù sínú yín. Nǹkan béèrè Kúránì ní nǹkan fọ́ bẹ́ẹ̀ ọjọ́ ìgbà ẹ̀. Nǹkan tọ́ ní bẹ́rẹ́bẹ́rẹ́. Pikọ̀nù tẹ́rì ní bẹ́rẹ́bẹ́rẹ́ màkà sí ní tọ́hìmọ́. Àmín. Nàmí ànábì wa nínú Kùránì àyà èyí ọ̀fọ̀ nífe fẹ́mọdé kọ̀ mọ́ àgbà mọ́. Ó ní gbogbo ẹni ń dáríjì, dáríjì, dáríjì ara wa. Ẹ̀ka yín. Allahu Akbar. Oko yìí, ọ̀nà náà wà lọ yìí. Oko yìí bòkè yìí, bọ́ọ̀nù ẹsẹ̀. Oko yìí, ìsín ọ̀nà yẹn fi èyí wò ké parẹ́ àbí bẹ́ẹ̀ wò ké náà. Nǹkan kè jókòó lè tó ndìyẹ, nke nyọ̀ ọ̀nà yẹ jọ. Ndìndì yẹ ń jàgbé ń dúgbé. Bọ́bá yìí kò ṣe síbẹ̀ tọ́nà ní kò fún lọ. Bọ́bá yìí kò ṣe síbẹ̀ tọ́nà ní kò fún lọ.
Àbẹ ilé ìtumọ̀ sí àbẹ bẹ́ẹ̀ máa tiẹ̀ náà.
Ọ̀nà kọ́ gba bẹ́ẹ̀.
Bọ́ba wa lọ ti tọ̀nà sí àná kò wọ̀nà.
Ànábì wa Muhammadu ó ní bá tí ọjọ́ ní òun tọ̀nà sí ní ìdí kan. Ẹnìkan kọ́ máa di nù tó bẹ̀nu bí ní ọmọ aráyé ọmọ Ádámà ń kó gbé ní ọkọ ń lọ ní. Ọ̀nà lọ́tàn ọ̀nà ló ṣe. Ó ní èpè àgàtú, èpè yàn pèpè pè tí ẹ fún ayé. Ọlọ́run ní òun dá ìjì yín nẹ̀. Nǹkan kan kà á ṣe yín. Ọ̀yá, èlọ́ká lọ lé.
À ń lọ ká lé kan bẹ́ẹ̀.
Èlọ́ká lọ lé.
Ẹ ká ṣe nǹkan yẹn bí èmi kò tí nǹkan yẹn ká.
Èlọ́ká lọ lé. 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 Ìkó ya ànábì fọ́ náà. Èlọ́ká lọ lé. Wọ́n lọ yọ̀ pọ̀.